Ṣẹni èèyàn mi ò ṣe èèyàn, a lè fi wá láàárọ̀ lásán.
Mo fúnra sí Kẹ́mi, oníbàárà ìfẹ́ máa bọ́ lè bọ̀, ó wá sọra ẹ̀ di òjòlè òjòlóko tó ń súfèé kiri láàrin Èkó. Ojúfẹ́ ló fi ń wò mí o, ó jẹ́ dàbí pé ó fẹ́ bá mi dọ́rẹ̀ẹ́.
Irú àpẹẹrẹ wo lo rí? Fẹ́mi, I want you, and whatever I want, I get it.
Olórí búkú àgbò òṣì ọlọ́pọ́ lórí rádaràda. Ẹ̀yin ọkùnrin tó bá ti fún àìwèrè kan, wọ́n ti ń gà yín pé fún àyẹ̀ handsome ló máa ń kọ́ sí yín lọ́pọlọ ni. Handsomeness tó handsome, kí ló dà fún ẹ?
Bá mi bá Ìfẹ́dọ́lápọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jẹ́ adé orí ẹ̀, àbí èmi dẹ̀ gbàgbọ́ pé ìfẹ́ tó wà láàrin yín á jẹ́ kó lè gbọ́ sí ẹ lẹ́nu, adáríjì mi.
Ìfẹ́ Dọlápọ̀ ló wà lọ́kàn mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fẹ́ Ìfẹ́dọlápọ̀, ẹ ṣàánú mi.
Ewúrẹ́ tiwa kò lóun ṣọ̀rẹ́ àgùntàn, àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú.
Tábà ní pé gúnlé bàbá ẹni máa jó, tábà rẹ̀ tó wá sọ pé kò jò mọ́, kò sálàgbà kan tó fẹ́ mú ni sí. You know what? Everything that has to do with the wedding, I am cancelling it. Yes.
Ọ̀rọ̀ mi rò ẹ́ ṣe wá dẹlẹ́rù báyìí. Èmi àti ẹ ṣáà ti ń bá eré ìfẹ́ wa bọ̀ kí bàbá yìí tó yọjú sí ẹ.
Uncle, a kì í ṣoníbàárà. Uncle.
Èwo ló Mi iṣẹ́ tọrọ bára.
Àtọrọ wọ̀.
Ṣé mo jó oníbàárà ni?
Ẹ̀wẹ̀ mú wo ìwà ẹ̀ kì í ṣoníbàárà jàre, ṣàfowó ilẹ̀ ẹni tó bá ti ń máa mú ẹ̀ tọrọ owó mọ́ mi.
Tí Àdìgún ò bá ní làákàyè tó ní audacity tó mú ẹ wá lẹ́yìn tí a ti bá sọ̀rọ̀, tá a ti ṣàlàyé, tá a ti yọ kò gbé òkun situation yìí fún, tó sì mú ẹ wá, mo sọ̀rọ̀ gan, ó ló embarrass ẹ.
Mo lálàá pé mo pa daddy.
Ìrora ọkàn ló fọ ọgbẹ́ ọkàn o.